Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, òsánà yẹ ọ́, ó ṣé. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́,
bàbá olóore,
olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, òsánà yẹ ọ́, ẹ ṣé o.
Bàbá.
Ǹjẹ́ gbogbo ọpẹ́ olóore àdá àdá tán sí Ọlọ́run ọba mi òkè lónìí? Ọpẹ́ olóore àdá ìdáyìn. Ẹ jẹ́ mọ̀ pé ní ọdún tó kọjá àti ṣe kíni àti gbọ́n ara wa kẹ́yìn, àmọ́ ọdún tuntun la wà yìí ti ṣe January 1, 2023. Olúwa, ògo náà ń fọkọ rẹ. Ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀ tiẹ̀ ti kú, ọ̀pọ̀ ti yáwó rè, bẹ́ẹ̀ ọ̀pọ̀ tiẹ̀ sí mọ́, àmọ́ ẹ àwa tiẹ̀ wà láàyè, òun náà wà láàyè. Ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín, ó tọkọ jọpẹ́ lọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi lé ká máa fi kiri wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, ètò owó agbára rẹ̀. Ẹ wò ó, àkọ́kọ́ ètò rẹ̀ ní ọdún 2023. Gbọ̀ngbọ̀n kan sí tuntun ní ètò náà ní ìjọba Temple of Fire and Miracle Ministry takò tí Jésù tí wọ́n ṣe agbátẹrù fún. Ẹ ti mọ̀ ẹ àfikàlẹ̀ sí nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí, èèyàn ní Yaba, l'Ondo City, gẹ́gẹ́ bí ìṣèwàgbẹ́ ní Olúwa tí kíni tó tẹ̀ wá ló sí alábẹ́ ìpè ẹni tí a pè ta yàn tá a ṣe lógo. Bàbá wò lè tó ṣe pé ní èmi a sì máa fi ìpè wọn, èmi máa fi sọ̀rọ̀ ní gbogbo ògbà. Ẹ bàbá yàtọ̀ sí àwọn wòlíì tó ṣe wípé wọn fẹ́ kékeré ó kọ bẹ́ẹ̀ ni ààrẹ tí mọ̀ bí ẹni mowó. Àwọn náà ni Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, bàbá owó agbára rẹ̀. Bàbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń kálẹ̀ fún títò ní gẹ́gẹ́ bí ìṣe bàbá wòlíì. Ẹ ń bá rí wa ti mọ̀ pé ọdún ṣe bẹ́ẹ̀ ó dùn lára bàbá wòlíì. Bàbá, ẹ jẹ́ kí ìbámu tọ̀tọ̀ kí n káàbọ̀.
Olóòtú.
Bàbá wòlíì.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín o.
Ẹ ṣeun bàbá.
Torí pé ìrìn àjò 2022 Kò rọrùn, ṣùgbọ́n fún àwa tá a rí àánú gbà, A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, kò rọrùn. Ó tọpẹ́. Ó tọpẹ́.
Olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín gangan, torí pé ìrìn àjò tá a rìn káàkiri, Ọlọ́run ò jẹ́ ká sọ yín nù.
Ẹ ṣeun bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, ó tọpẹ́.
Ọlọ́run ò jẹ́ ká sọ aya yín nù.
Ó tọ́pẹ́ bàbá.
Ọlọ́run ò jẹ́ ká sọ ọmọ yín nù. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, ó tọ́pẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìránṣẹ́ Ọlọ́run tó bá wa ka Bíbélì.
Ajíhìnrere obìnrin.
Ajíhìnrere obìnrin.
Àjọ ń káàkiri ni.
Àjọ ń káàkiri fún iṣẹ́ yìí ni.
Orí rédíò, àjọ ń gbogbo àjọ ń ká bẹ́ẹ̀ ni bàbá.
Àjọ ń lọ.
Ó tọ́pẹ́.
Ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ilé iṣẹ́ tí a wà yìí, Kaftan Television Yorùbá.
Ni.
Mo dúpẹ́ pé Ọlọ́run ń tẹ̀síwájú nínú ayé bàbá tó gbé iṣẹ́ ìkalẹ̀, Adéwọlé Ọmọọba.
Kábíyèsí ṣe. Adéwọlé. Ọmọọba.
Mo gbàdúrà yìí pé lórúkọ Jésù, ibi tẹ́ fẹ́ dé láyé, Ọlọ́run á mú yín débẹ̀. Ilé iṣẹ́ yóò ní jóná.
Àmín, àmín. Àmín.
Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn Olólùfẹ́ ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, wípé ẹ tilẹ̀ kà wá sí, tó pé ẹ tilẹ̀ ń wá àyè, ẹ tiẹ̀ ń wò ó, ẹ tiẹ̀ ń gbọ́ ohun tí Ọlọ́run sọ.
olólùfẹ́ ètò yìí. Bẹ́ẹ̀ ni.
Lórúkọ Jésù, ọdún tuntun yìí, àjọ̀dún ìdùnnú fún yín.
Àmín.
Ọdún yìí, ìdààmú ayé ò ní rí yín mú.
Àmín.
Ọfà ayé ò ní bá yín.
Àmín.
Olóòtú o.
Bàbá wòlíì.
Nígbà tí mo wo ohun tó ń ṣẹlẹ̀, mo béèrè lọ́wọ́ bàbá tó dá ayé àti ọ̀run. Olúwa sọ pé àkọ́kọ́ sọ ìwàásù orí tẹlifíṣàn, òun ni ohun tó lágbára jù.
Kábíyèsí.
Jésù Olùgbàlà ló fi yé wa. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó parí ẹ̀ pẹ̀lú àdúrà.
Ẹ sọ, ẹ sọ.
Tọ́nà olóòtú o, àdúrà la fẹ́ gbé wọlé o.
Bàbá wòlíì. Tàbí bẹ̀rẹ̀.
Òun la fẹ́ fi bẹ̀rẹ̀ ìrìn àjò 2023. Jésù Olùgbàlà ló sọ̀rọ̀, ó pòwe ńlá kan ni. Owó yẹn á máa bà mí lẹ́rù.
Ó dà.
Tí n bá ti wò ó, tí n bá ti ń ka Bíbélì, tí mo ń kà, tí mo pé kí lolúwa wí, kí lolúwa fẹ́ ká ṣe. Ìwé Luke chapter 18, ibẹ̀ ni Jésù Olùgbàlà ti sọ ní ẹsẹ̀ ìkíní.
Ẹsẹ̀ kìíní.
Òwe ló pa o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Á débẹ̀ láìpẹ́.
Ó ní ká máa gbàdúrà.
Olóòtú o.
Bàbá wòlíì.
Àdúrà wo la fẹ́ gbà lọ́dún yìí? Ibo làdúrà ó dojúkọ?
Níbo ló ti bẹ̀rẹ̀?
Ibo ni ó ti bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ olólùfẹ́ tó ń wo ètò yìí. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ màmá tó ń wo ètò yìí. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá tó ń wo ètò yìí.
Ẹ wò.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo àwọn viewers wa all over the world. Olúwa ní kí n sọ̀rọ̀ fún ẹ wípé o nílò àdúrà lọ́dún yìí o. Àdúrà lòun Ọlọ́run fẹ́ lò fún ẹ láti fi dojúkọ ogun tó ń bẹ ní 2023.
Tí ò ṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Tó náà, àwọn àsọtẹ́lẹ̀ àwọn ikọ̀ àtìríjú ńláńláńlá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo gbé prophecy book kan nínú àwọn wòlíì àgbáyé, Mo bẹ̀rẹ̀ sí wo ohun tó ló fẹ́ ṣẹlẹ̀ ní 2023. Àkọ́kọ́ sọ̀rọ̀ lórí gbogbo àwọn artist wa, àwọn Davido, àwọn gbogbo àwọn Wizkid, àwọn gbogbo oríṣiríṣi àwọn olórin. Ó wá ń sọ àwọn àsọtẹ́lẹ̀ ntí Ọlọ́run fi hàn wọ́n. Mo wá rẹ́rìn-ín, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí àsọtẹ́lẹ̀ èyí tó kọjá agbára àdúrà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó o bá gba àsọtẹ́lẹ̀ pé ó lówó lọ́wọ́, tó o bá gbàdúrà, ó lè lówó yẹn kẹ́mi ẹ̀ mọ́ gùn.
Ẹ kábíyèsí.
Olóòtú o, Ọ̀rọ̀ lórí àdúrà, Olúwa ní ká dojúkọ ibì kan tó lágbára.
Bàbá wòlíì. Ẹ jẹ́ ń gbọ́ bàbá.
Ibi wo? Ó ní pẹpẹ.
Ibi wo ni?
Pẹpẹ tó ń ṣiṣẹ́ lórí ògo ayé rẹ.
Pẹpẹ.
Pẹpẹ tí ò jẹ́ kó di ńlá. Pẹpẹ tó bẹ̀rẹ̀ tó ń wọ̀ báyìí. Pẹpẹ tó ń halẹ̀ mọ́. Pẹpẹ tó ní òní níyàwó lọ́dún yìí. Pẹpẹ tó ní òní mọ̀kè lọ́dún yìí.
Ẹ o.
Pẹpẹ tó ní contract yẹn ò ní bọ́ sí lọ́wọ́ ẹ̀ ní ọdún yìí. Òun la fẹ́ fàdúrà já, òun la fẹ́ fi já gbogbo ẹ̀ dànù. Olóòtú, Àdúrà mọ̀ lágbára.
Bàbá wòlíì. Bẹ́ẹ̀ ni bàbá.
Ó jẹ́ ohun ìjà tí a fi ń wó ibi pípa Sátánì tá a fi ń wó palẹ̀.
A fi wó palẹ̀.
Àdúrà jẹ́ kọ́kọ́rọ́ tó ń ṣí ilẹ̀kùn tí àwọn ayé ti tì. Àdúrà ó jẹ́ ohun ẹ̀bẹ̀, ó jẹ́ ohun tá a fi ń ṣìpẹ̀ sí Ọlọ́run pé Olúwa, mo fẹ́ kó ṣe báyìí. Tó bá lè gbàdúrà nínú ọdún yìí, màmá tó ń wò mí, wàá rí èsì àdúrà.
Àmín.
Ní ọdún 2023, ìran gbé àsọtẹ́lẹ̀ sọ nípa rẹ̀ wípé ọdún yìí ọdún rẹ ni.
Àmín.
Ọdún yìí ọdún ìbùkún ló jẹ́ fún ẹ.
Àmín.
Ọdún yìí ó jẹ́ ọdún àánú fún ẹ.
Àmín.
Ṣùgbọ́n o nílò àdúrà o. O gbọ́dọ̀ wọ aṣọ àdúrà. Èmi ò sọ̀rọ̀ nípa aṣọ funfun o. Mo ń sọ nípa kó o gbé ìhámọ́ra àdúrà wọ̀.
Ìjàkadì àdúrà.
Kó o gbé ìjàkadì àdúrà wọ̀. Torí pé Sátánì ẹni bí ni ó ń bú ramúramù, ó ń wá ẹni tí ó pàjẹ́.
Tí ó pàjẹ́ kiri.
Ó ní àfihàn mi sí ọ o wípé o nílò àdúrà fún ọdún yìí. Àdúrà ni kó o lò gẹ́gẹ́ bí ohun ìjà. Àdúrà ni kó o lò gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ tó ń ṣí gbogbo ohun tí a ti tì. Àdúrà ló yẹ kó o lò fún ìrìn àjò ọdún 2023.
23.
Àlàáfíà.
Ọ̀dà, ẹ ṣeun bàbá wòlíì. Ẹ̀yìn kí n tó di pé a lọ sí òkè lọ́hùn, bàbá, ẹ sọ̀rọ̀ nípa pé a gbàdúrà lọ́dún tí a wà yìí.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Bàbá, àmọ́ fún àǹfààní àwọn tí ò ní agbára àdúrà, tí ò ní ẹ̀mí àdúrà, ọ̀rọ̀ wọn báyìí bó láti ṣe sí bàbá?
Olóòtú o.
Bàbá wòlíì.
Kò sí ẹni tí ò ní agbára àdúrà. Ọ̀lẹ ló ń pa oníkálukú. Ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ kán máa tàn wọ́n jẹ. Ṣùgbọ́n ohun tí Olúwa bá sọ náà là á sọ pé Olúwa sọ. Ó wá àyè fún àdúrà lọ́dún yìí. Bó o dúró sórí òkè, àdúrà ni. Bó o dúró sínú yàrá rẹ, àdúrà ni. Bó o lọ ilé ìjọsìn, àdúrà ni.
Àdúrà ni.
Tèmi ni pé kó o gba àdúrà.
Àdúrà. Ẹ ṣe bàbá. Ẹ rí i pé ohun tó kù díẹ̀ káàtó náà ṣe kí ni, ẹ ń fẹ́ àdúrà. Elétò dáa náà ṣe kí ni, ẹ ń fẹ́ àdúrà. Ẹ wo, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ọjọ́ náà ti ṣe bẹ́ẹ̀. Ẹ ti lọ ní wẹ́rẹ́ ń di wẹ́rẹ́. Ẹ ní kálọ̀ kìlọ̀ kálọ̀ rèé mọ́ mi. Bàbá padà dé. Bàbá wòlé máa ṣe bẹ́ẹ̀ àmà tẹnu bọ̀rọ̀ yín lórí pẹrẹ. Michael Ológundé ló kọ́ mi. Eléyìí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kó kalẹ̀, ẹ sì kó àyè ẹ̀kọ́ rí tuntun. Ó yá lókè lọ́n káwọn tí ń bẹ́ẹ̀ kálọ̀ rèé mọ́ mi. À ń bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah.
Praise the King of glory.
Hallelujah.
Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀mí mímọ́, àmọ́ gbé yín ga fún ọdún 2023 tó bá wa láyọ̀ àtàlàáfíà. Olùfẹ́, mo dúpẹ́, mo gbé Ọlọ́run ga lẹ́ẹ̀kan sí. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ìrìn àjò ọdún yìí, Olúwa bá wa rìn.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Gbogbo ènìyàn, ẹ gbóhùn Ọlọ́run lẹ́nu mi. A rán mi sí gbogbo ilé, a rán mi sí gbogbo ènìyàn ní ìrìn àjò àkọ́kọ́, Sunday àkọ́kọ́ nínú ọdún 2023.
Bàbá sọ fún mi kí n sọ fún gbogbo àgbáyé wípé ọdún ńlá lọ́dún ìyá jẹ́ o, ọdún ìṣerere, ọdún ìbújáde, ọdún tí ènìyàn ò bá múra tí ò ní lè sún síwájú, ọdún tí àjàgà ó fò yọ kúrò lọ́rùn rẹ ni o, ọdún tí ohun gbogbo tó ń wá tí ó tẹ̀ ọ́ lọ́wọ́. Á jẹ́ ọdún ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé a ó tún ìtàn Nàìjíríà kọ ní 2023. Àwọn nǹkan kan á ṣẹlẹ̀ nínú ọdún yìí tó jẹ́ pé gbogbo ènìyàn lá kan sára sí ọba àwọn ọba. Ẹ má jẹ́ ń fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Nínú ìwé Luke chapter 18, ẹ jẹ́ wọn tí ẹsẹ̀ ìkíní kí ló sọ níbẹ̀. Yes.
Ó sì pa òwe kan fún wọn.
Ó pa òwe kan fún wọn.
Nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo.
Ó yẹ kí ó máa gbàdúrà nígbà gbogbo.
Kí a sì má ṣàárẹ̀.
Má ṣàárẹ̀. Ìrìn àjò ń bẹ nínú ìrìn àjò rẹ nínú ọdún yìí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ní kó o máa gbàdúrà ní year 2023. Bẹ̀rẹ̀ láti òní ọjọ́ Sunday àkọ́kọ́ nínú ọdún yìí. Àdúrà lọ̀rọ̀ rẹ nílò. O ò nílò yálé-yálé ẹbọ, o ò nílò gbẹ́bọ, o ò nílò gbẹ́bọ sóríta mẹ́ta. O nílò kó o wá síwájú Ọlọ́run pẹ̀lú ọwọ́ ẹ̀bẹ̀. O nílò kó o bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun tó fẹ́ dojúkọ, ìrìn àjò tó fẹ́ dojúkọ. Oṣù 12 la fẹ́ ṣiṣẹ́ lé lórí. Oṣù àkọ́kọ́ ti January. O nílò àdúrà lórí January, February, March títí dé December 2023. Àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ lójú ọ̀nà. Kí ni ìdí tó yẹ kó o fi gbàdúrà? Ẹ jẹ́ wo verse 27.
Ó sì wí pé ohun tí ó ṣòro lọ́dọ̀ ènìyàn
Ohunkóhun tó rò pé ó ṣòro lọ́dọ̀ ènìyàn Hallelujah.
kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Hallelujah.
Ohun gbogbo tó rò pé á lé nínú ọdún yìí kò dẹ̀ lé o. Ọ̀pọ̀lọpọ̀ tí ń yàgbẹ́ bára pé báwo ni election 2023 ṣe fẹ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ tí bẹ̀rẹ̀ sí ń sá káàkiri, kò sóhun tí ó ṣẹlẹ̀. Ọ̀run sọ fún mi pé Ọlọ́run lòun á gba àkóso. Gbogbo gbogbo tó rò pé ó lé, Ọlọ́run á sọ di ìyanu. Màmá, mo fẹ́ kó o tújú ká o. Ìrìn àjò ńlá kan ni Ọlọ́run fẹ́ mú ọ rìn nínú ọdún yìí. Ibo làdúrà rẹ wà dojúkọ? Ohun tí Olúwa sọ fún mi ni pé lọ àdúrà rẹ dé dojúkọ pẹpẹ tí àwọn òkùnkùn gbé kalẹ̀ nínú ìrìn àjò rẹ, pẹpẹ ayé tí ayé gbé kalẹ̀ lórí iṣẹ́ rẹ, pẹpẹ tó ń jọba lórí ìgbéyàwó rẹ. Ibẹ̀ ló fẹ́ dojú àdúrà kọ o. Pẹpẹ tí ò jẹ́ kí ògo yẹn ó bú jáde, pẹpẹ tó ń fi ayé rẹ rúbọ ní gbogbo ìgbà. Ẹ jẹ́ wo ohun tí Bíbélì sọ nínú ìwé Ọba Kìíní orí 13, ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Ìwé Ọba orí 13, First King chapter 13. I want us to read from verse 1 and verse 2. First King chapter 13. Yes.
Sì kíyèsí, ènìyàn Ọlọ́run kan láti Júdà wá sí Bẹ́tẹ́lì.
Kíyèsí. Ènìyàn Ọlọ́run kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, ẹyọ ẹnìkan nínú àwọn wòlíì Ọlọ́run. Yes.
Wá sí Bẹ́tẹ́lì nípa ọ̀rọ̀ Olúwa.
Nípasẹ̀ ọ̀rọ̀ Olúwa ló fi wá o.
Jeroboamu dúró lẹ́bàá pẹpẹ láti fi tùràrí jóná. Ó sì kígbe sí pẹpẹ náà nípa ọ̀rọ̀ Olúwa.
Ó kígbe sí pẹpẹ náà. Hallelujah.
Hallelujah.
Bàbá tó ń gbọ́ mi, màmá tó ń wò mí, ìrìn àjò ìgbéyàwó yẹn, ó yẹ kó kígbe sí pẹpẹ tó ń ṣiṣẹ́. Àdúrà ní kó lò. Wàá kígbe sí nípasẹ̀ ọ̀rọ̀ Olúwa. Lo èdè ọ̀run, lo èdè tuntun ní 2023. Màmá sọ pé why me, why me? Èdè Olúwa, ṣé èmi nìkan ni mo wà ń bẹ̀ kó máa sọkún? No, àdúrà ní kó lò lórí pẹpẹ tí ò jẹ́ kó di ńlá, lórí pẹpẹ tó ń bá ọ fà á, lórí pẹpẹ tó ń ṣiṣẹ́ lórí ayé rẹ. Àdúrà ní kó lò. Olúwa ló ń fẹ́ ṣiṣẹ́ agbára nínú ìrìn àjò rẹ nínú ọdún yìí. Kígbe sí pẹpẹ yẹn pẹ̀lú ohun àdúrà, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàdúrà pé Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Nínú ọdún ìmọ̀lẹ́, Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Àdúrà ló fẹ́ lò. Lóru kó gbàdúrà, lọ́sàn-án kó gbàdúrà, lálẹ́ kó gbàdúrà, ní gbogbo ìgbà kó gbàdúrà. Psalm 56 yẹn àní lọ́bẹ̀. Ó ní ní ọjọ́ tí mo bá kígbe, ó ní màá kígbe láàárọ̀, màá kígbe lọ́sàn-án, màá kígbe lálẹ́, Ọlọ́run á sì gbà mí. Màmá, ìrìn àjò yẹn ni kò ṣe. Àkọ́kọ́ wàásù mi lórí ẹ̀rọ tẹlifíṣàn káàkiri àgbáyé òun lélẹ́yìí o. Àdúrà lòlúwa ní kò lò. Kọ́kọ́rọ́ tó sọnù nínú ìrìn àjò rẹ ni àdúrà. Àdúrà ni ò sí níbẹ̀ táwọn ayé fi ń lé ọ kiri. Àdúrà ni ò sí tó ogun tó gbogbo ẹ̀ fi dojúrú. 2022 ti lọ, 2023 la wà. Olúwa ní kó gbàdúrà. Tó bá lè gbàdúrà lórí pẹpẹ tó ń ṣiṣẹ́ lórí ayé rẹ, Ọlọ́run lòun á jà fún ọ.
Àmín.
Nínú ọdún yìí, mo lọ́lọ́run lòun á jà fún ọ.
Àmín.
Mo lọ́lọ́run lòun á jà fún ọ.
Àmín.
Mo ń kà nínú ìwé Jeremáyà orí 9, ìwé Jeremáyà orí 9, ẹsẹ̀ 21, ibẹ̀ ni mo fẹ́ ká ti mú jáde. Yes.
Nítorí ikú ti dé ojú fèrèsé wa.
Kí ló dé tó fi yẹ kó o gbàdúrà? Ikú ti wà káàkiri gbogbo àgbègbè, ó ti wà lójú fèrèsé wa.
Ó sì ti wà láàfin wa.
Ikú ti ń wọnú ààfin gbé odidi ọba o. Yes.
Láti ké àwọn ọmọ mú kúrò ní ìta.
Ó ń wá láti kí àwọn ọmọ mú kúrò ní ìta.
Àti àwọn ọ̀dọ́mọkùnrin kúrò ní ìgboro. Ṣùgbọ́n sọ pé, báyìí ni Olúwa wí, òkú ènìyàn yóò ṣubú lé ààtàn bí ààtàn ní oko, àti ìbùkún wọn lẹ́yìn olùkórè tí ẹnikẹ́ni kò kó jọ.
Sọ pé, Báyìí ni Olúwa wí. Tí ẹnikẹ́ni ò kójọ.
Báyìí ni Olúwa wí, kí ọlọ́gbọ́n ènìyàn kí ó má ṣe ṣògo nínú ọgbọ́n rẹ̀. Bẹ́ẹ̀ ni kí alágbára kí ó má ṣe ṣògo nínú agbára rẹ̀.
Nínú ọdún 2023, o gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ. Ẹ kò yé ṣèbí Ọlọ́run máa ń fi ìran hàn mí, mo máa ń fèdè fọ̀. Rárá, o má jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ. 2023, lọ múra, lọ wọ ọ̀yá ìjà, gbé ìhámọ́ra àdúrà wọ̀, Ọlọ́run á jà fún ọ.
Àmín.
Mo gbàdúrà pé ọdún yìí kò ní fọ ibi sí ọ.
Àmín.
Lọ́dún yìí wàá rí àánú gbà.
Àmín.
Màmá, gbogbo ìkólọ rẹ tó ti lọ ní 2022, Ọlọ́run á fàdúrà dá padà.
Àmín.
Ilé ẹlẹ́kùn ìrìn àjò lọ sí òkè òkun èyí tó ti ń lélẹ́lẹ́lẹ́lẹ́, pẹ̀lú àdúrà, pẹ̀lú Ọlọ́run, Bíbélì ní ohun gbogbo ní ṣíṣe. Ní ọdún yìí wàá rẹ̀ ní ayọ̀.
Àmín.
Ẹ̀yin àgàn, ẹ gbọ́ ohun tí Ọlọ́run sọ. Nínú ọdún yìí wàá gbọ́mọjọ́.
Àmín.
Ilẹ̀kùn tó ti tì, lórúkọ Jésù á ṣí fún ọ.
Àmín.
Ìdílé tó ń wò mí yẹn, wàá gbégbá ọpẹ́ o.
Àmín.
Lórí àkéte àìsàn, pẹ̀lú àdúrà, Ọlọ́run á gbé ọ dìde.
Àmín.
Ẹsẹ̀ tó ti rọ, orí tó ti rọ, gbogbo ayé táyé ti ṣe, gbogbo ohun tó ti dànù nínú ìrìn àjò rẹ, Ọlọ́run á dá padà.
Àmín.
Ara mi sí ọ wípé àdúrà ní kò lò, òun lẹ́bọ tó lò lọ́dún yìí o, ó ní ètùtù rẹ, àdúrà lẹ́bọ onígbàgbọ́. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Àlàáfíà.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde? Ẹ̀yin odidi agbára, ẹ̀yin ẹ̀mí òkùnkùn, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀, Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Prayer is the key. Prayer is the key. Prayer is the master key. Jesus started with prayer and ended with prayer. Prayer is the master key. Ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé àdúrà náà ni ẹbọ onígbàgbọ́. Àdúrà náà ni ó ṣe kíni, ó ṣe pàtàkì nínú ayé mi àti ìwọ láti máa ṣe kíni, láti máa tẹ̀ra mọ́ àdúrà. Nípa ayé yìí, a rí i pé ohun gbogbo wá ṣe kíni, á dìrọ̀ fún ayé mi àti ìwọ. Tọ̀ bàbá, mo kí ni pé kóhùn láti ẹ̀kọ́.
Olóòtú.
Bàbá wòlíì.
Ẹ ṣé.
Ah, bàbá, Sunday àkọ́kọ́ rẹ̀ ní ọdún 2023.
Bẹ́ẹ̀ni.
Àkórí eléyìí ó tún jẹ́ ká ní ìgbàgbọ́ àti ìgboyà nínú Kristi Jésù pé pẹ̀lú àdúrà pé gbogbo ní ṣíṣe fún Olódùmarè.
Olúwa ó ṣe.
Bàbá, alákọ̀ọ́kọ́ ìbéèrè mi rèé. Ẹ sọ̀rọ̀ nípa pé àdúrà, àdúrà, àdúrà. Bàbá wòlíì, ẹ dákun, ẹ àdúrà yìí, ìgbà wo gan ló yẹ kí ẹ máa gba àdúrà, àti pé àkókò gan ló yẹ kí ẹ máa gba àdúrà?
Olóòtú o.
Bàbá wòlíì.
Bíbélì mọ̀ pé ó ní ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀.
láì sinmi
Torí náà, àkókò gbogbo gbà.
Agbogbo gbà ní Bíbélì ní ká máa gbàdúrà, àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, àtòru, kó má sinmi láì ṣàárẹ̀.
Tọ́.
Ìyanu á tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Bàbá, àwọn kan tẹ̀lé wà tó ṣe wípé ní ilé ìjọsìn wọn kì í lọ, orí òkè wọn kì í lọ, àmọ́ wọ́n sọ pé ọkàn àwọn ní chọ́ọ̀chì àwọn ìgbàgbọ́ wọn wà.
Ní
Bàbá, dákun, irú ìmọ̀ràn wọn ní fún àwọn orí irú èèyàn bẹ́ẹ̀, bàbá?
Olóòtú o.
Bàbá wòlíì.
Mi ní sọ ìmọ̀ràn yìí lẹ́nu o.
Ǹjẹ́ èyí, bàbá?
Màá gbé ọ̀rọ̀ yìí wọnú Bíbélì.
Bẹ́ẹ̀ tí ilé, bàbá wòlíì.
Ẹ já wo ìwé Joel, ìwé Joel, ibẹ̀ ni màá ti mú ìdáhùn fún àwọn wọ̀nyí.
Ìdáhùn.
Joel chapter 2, ẹ já kan wo verse 25. Ó ní, "Èmi ó sì mú ọdún wọn ní padà fún yín wá, èyí tí eṣú òun irú kòkòrò jewéjewé àti irú kòkòrò mìíràn ti fi jẹ àwọn ogun ńlá tí mo rán sáàrin yín." Olóòtú, gbogbo ẹni tó sọ pé ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà, inú mi ni ìgbàgbọ́ mi, Ogun ò gbúdọ̀ dìde sí wọn o.
Bàbá wòlíì. O. Ìgbàgbọ́ mi wà. Hey, hey, hey.
Kí ló ń tó dẹ̀ ń lé? Òun náà ni pé bá a ṣe dolówó, bá a ṣe dẹ lọ́lá, bá a ṣe ga, bá a ṣe báwo la ṣe ṣe.
Kìràkìtà.
Òun ni Ọlọ́run kan sọ ìrìn àjò 2023. Ó nílò kó o gbàdúrà, torí pé gbogbo ohun tí ayé ti jẹ nínú ayé rẹ, Ọlọ́run fẹ́ dá padà.
Dá padà.
Òun ni verse 25 yẹn. Ó lé èmi ó sì mú ọdún wọn ní padà fún yín, èyí tí eṣú òun kòkòrò jewéjewé àti kòkòrò kejì àti kòkòrò mìíràn ti jẹ. Má jẹ́ kí wọ́n sọ pé inú rẹ̀ nígbàgbọ́ ẹ̀. Tó bá sọ pé inú rẹ̀ irú wọn ló máa ń kú kú òjijì.
Kábíyèsí.
Irú wọn ló máa ń kú láìsí nǹkan kan. Ìrìn àjò òkùnkùn wà, ìrìn àjò Ọlọ́run wà. Ọlọ́run ò ní jẹ́ kó jìn sí ọ̀fìn.
Àmín.
Mo lọ́lọ́run ò ní jẹ́ kó jìn sí ọ̀fìn.
Àmín.
Mo kà á nínú pépà lánàá. Bàbá yẹn bí ọmọ mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ bọ́ sọ́wọ́ bandits. Wọ́n dẹ̀ pé bàbá pé we need ₦60 million. Bàbá sáré, ó ta gbogbo ohun tó yẹ kó ta, ó kówó lọ, wọ́n tó ń pa àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
Kábíyèsí.
Ṣé inú ẹ̀ ní ìgbàgbọ́ rẹ̀ wà? Àbí kó o múra nínú ọdún yìí, àdúrà ló nílò. Bóyá bàbá yìí ń gbàdúrà àṣọ o, ṣùgbọ́n tó bá ń gbàdúrà, o ò lè kó sínú ìdánwò ayé, o ò lè kó sínú wàhálà ayé, ò ní rí ọ mú.
Abẹ́rẹ́ rí.
Ní ẹni tó bá ń gbàdúrà, ọ̀tá ò mú o. Bẹ́ẹ̀ ni, ọ̀tá ò lè mú aládùúrà. Aládùúrà jẹ́ alágbára nínú Kristi.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tó náà nínú ọdún ìmọ̀ràn gbogbo ènìyàn tó sọ pé inú mi nígbàgbọ́ mi, èmi ò lọ ilé ìjọsìn, mi ò kì í gbàdúrà, olè làwọn pásítọ̀, olè ní ìjọ jẹ́ fi yẹn lẹ̀, kó wá gbàdúrà kí ayé rẹ̀ kó gba ìtúsílẹ̀.
Ẹ ṣeun, bàbá wòlíì. Ẹ o bàbá, ohun tí mo ti ẹ fẹ́ràn yín sí ni wípé ní ẹ ò kí ń fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ.
Rárá o, rárá o.
Bó ti rí lẹ́yìn sí kìíní lẹ́yìn tí ó ta fún gbogbo ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ ti yín rí. Ẹ̀yin ará ilé, ẹ wò ó, nọ́mbà bàbá wòlíì rèé, ẹ máa pè wọ́n lẹ́yìn tó tò ní 08034738793, 08034738793. Bàbá, kó tó di pé a lọ sí ìpàdé àdúrà lè tí a máa ṣe ní gbogbo ọjọ́ Wednesday, bàbá, ká ti kọ́kọ́ fi igi gún apá àbẹ̀yẹn náà. Bàbá wòlíì, oṣù míì la wà yìí, àti bẹ̀rẹ̀ ní tuntun báyìí tó ṣe pé ní oṣù yìí, Sunday àkọ́kọ́ yìí ló ń tàn fi ń ṣe bẹ́ẹ̀ ni a fi ń gbọ́ ọrẹ májẹ̀mú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bàbá wòlíì, ẹ tún bá mi là á kó yí gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́.
Olóòtú o.
Bàbá wòlíì.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń gbé program yìí, tí wọ́n ń nawọ́ sí.
tí wọ́n ń nawọ́ sí.
Ohun tí mo mọ̀ ni pé àṣírí rẹ̀ ò lè tú.
Àmín.
Gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run nínú ọdún yìí, Ọlọ́run á yíyànda rẹ̀ fún ẹ.
Àmín.
Bàbá, màmá tó ń gbọ́ mi, ìwọ náà ṣe fún iṣẹ́ Ọlọ́run, ìwọ náà nawọ́ sí iṣẹ́ Ọlọ́run. Mo gbà tí ẹ jẹ́ ká fẹ́ lè dán Ọlọ́run orí òkè wò.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ àfi dán Ọlọ́run ìpè yìí wò, bóyá bá ò ṣe. Ìwọ náà pè mí, pè mí orí gbogbo screen tẹlifóònù nọ́mbà tó ń lọ lórí ẹ̀rọ ìmáwòrán yìí. Mo fẹ́ kó o pè mí, ẹ jẹ́ àjíjọ sọ̀rọ̀. Kí ló ń là kọjá? Kí ló gun tó gbé ọ sókè, tó gbé ọkàn rẹ sókè, tó o fi mọ̀ pé Ọlọ́run lè ṣe? Pè mí, ẹ jẹ́ àjíjọ gbàdúrà. Tábàdẹ̀ tí ń ṣe, ìwọ náà máa nawọ́ sí iṣẹ́ Ọlọ́run, máa nawọ́ sí program yóò gbọ́dọ̀ kú o.
Bẹ́ẹ̀ni.
Máa sọ fún Ọlọ́run pé Olúwa, èmi náà rèé, iye báyìí ni mo fẹ́ fi ràn án lọ́wọ́. Lórúkọ Jésù Olùgbàlà, ìyanu Ọlọ́run, ìbùkún Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀.
Àmín.
Ọrẹ májẹ̀mú òun la fi ń ṣe o, òun la fi ń ran gbogbo àwọn program yìí ló fi ń gbọ́ mi live and direct, wo ló fi ń gbọ́ mi káàkiri káàkiri, torí pé Ọlọ́run fẹ́ onídùúdù ọlọ́rẹ.
Ọlọ́rẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, bàbá. Bàbá, fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ máa pè yín lẹ́yìn ètò yìí, torí ẹ̀sùn kankan ń gbà kan pé ìgbà bàbá ìgbà ọgọlẹ̀ tí ẹ̀ mọ́ sùn tẹ́ máa ń fi àyílẹ̀ àti gbọ́tara, nítorí ọ̀rọ̀ yìí ẹ máa ń kà mí dáadáa. Ìgbà míì bàbá pè ní ọwọ́ ẹgbẹ́ Ìgbà mi ìdájí ẹ gbé bàbá, ẹ dákun, ẹ jẹ́ kó jẹun Nàìjíríà.
Olóòtú.
Bàbá wòlíì.
A ní àkókò tá a fi ń sinmi, ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo ohun tó ń lọ nísìnyí, a gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí dáadáa. Ohun tó bá ṣe láàáròyìn ẹ̀ nígbà tó bá kúrò ńbẹ̀.
Tẹ́ ọ bá kú o.
Torí náà, iṣẹ́ yìí, iṣẹ́ ńlá ni. Ọlọ́run fúnra ara rẹ̀, òun ló fún wa ní ìsinmi.
Kábíyèsí.
Lórúkọ Jésù Olùgbàlà, ọfà yìí ò ní bà wá.
Àmín, àmín. Ẹ̀yin ará ilé, ẹ wá fẹ́ pé bàbá láti wákàtí aago 1 òru, bàbá síbẹ̀ agbé èpè yín bẹ́ẹ̀ ni ẹ máa pè é títí bàbá òṣèké ni tí wọ́n fi gbé ẹ. Ìyẹn jẹ́ bó ti jẹ́ ní apá ti ibẹ̀hún. Bàbá, ẹ rí i pé oṣù tá a wà yìí náà ní àkọ́kọ́ ṣe wẹ́ẹ̀sì àkọ́kọ́ nínú ọdún 2023 ti jẹ́ January. Bàbá wòlíì, ọjọ́ Wednesday tí ń bọ̀ lọ́nà yìí, kí ni kàmárẹ́ tí kí ni Olúwa fẹ́ ṣe?
Olóòtú o.
Bàbá.
Ìfàmì òróró yàn ńlá ni. Olúwa sọ fún mi pé kí n pín òróró yẹn fún gbogbo ènìyàn tó bá wà bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́.
Èyí bàbá, kò ṣe eléyìí ò ṣẹlẹ̀ rí o.
Ẹ̀ ń tolúwa torí pé Ọlọ́run fẹ́ mú ọ rìnrìn àjò 2023 pẹ̀lú ọwọ́ agbára tó le. Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ àbàmì nínú ìrìn àjò rẹ. Òróró yìí, òun ló lajìjọ fẹ́ lò. Bible says anointing shall break the yoke. Nípasẹ̀ ìfàmì òróró yàn ní gbogbo àjàgà di jíjá. Mi mọ ogun tí ọ̀tá lè gbé síwájú rẹ nínú ọdún yìí, gbogbo rẹ̀ la di ṣiṣẹ́ lórúkọ Jésù.
Ah, àmín. Tọ́ ẹ má jẹ́ n fọ̀rẹ́ lẹ̀ sọ̀rọ̀. Ọjọ́ Wednesday tó ń bọ̀ ẹ̀ náà ti gbọ́ ẹ ti mọ̀ bí ó ti jẹ́ nípàdé àdúrà yìí nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takọ ti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Ẹ má jẹ́ n tàn yín, ìpàdé àdúrà agbára yìí, ó ti di ìpàdé àdúrà ìlú mọ̀ọ́ká. Bẹ́ẹ̀ ni tó ṣe pé ní ọwọ́ wa gan, ọwọ́ bàbá gan ọ̀fẹ́ kà mọ́, torí pé ìpàdé àdúrà ti bẹ́ẹ̀ ó ti fẹ̀ lójú. Kò wáyé ń dá kó ṣe pé ìwọ lòun wá jẹ àǹfààní eré àdúrà náà tí Wednesday yìí, ká ṣe bẹ́ẹ̀ ká darapọ̀ mọ́ láago 9 sago 11:30, àìpẹ́ rárá. Ẹ̀ sì láǹfààní láti rí bàbá wọn nà wọ́n. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ wò ó káàkiri orílẹ̀ àgbáńlá ayé, àwọn èèyàn ń ṣe kí ni wọ́n ń wá tí wọ́n sì ní bàbá wọn nà wọ́n, tí wọ́n sì ní ẹ̀rí rere láti ipa àdúrà tí bàbá ti fún wa àti ètò wọlé tí ó jáde sí ayé wọn, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n lẹ́rìí. Tọ́ tí Wednesday lè ẹ mọ̀ jà á dágunlá káti bẹ́ẹ̀ ká darapọ̀ mọ́ pàdé àdúrà náà. Tọ́ bàbá, kó tó di pé a máa fi òní ṣọlọ́jọ́ náà ti ń ṣe bẹ́ẹ̀ ti ń kó wa nípa pamọ́ra, bàbá, kí wàá ní àmọ̀ràn yín? Torí Wednesday ní Wednesday àkọ́kọ́ tó yẹ àkọ́kọ́ ṣe ní ọdún 2023, tó sì ṣe pé ọ̀pọ̀ ẹ̀ ló ń gbọ́ wa tó sì ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí wàá ní àmọ̀ràn yín fún wa?
Olóòtú o.
Bàbá wòlíì.
A rán mi sí gbogbo àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ làgàn tó ti sunkún, tó ti bara jẹ́. Olúwa ní kí n sọ fún ẹ pé ọdún yìí, ọdún rẹ ni o.
Àmín.
Olúwa sọ fún gbogbo àwọn contractors, gbogbo àwọn tó fẹ́ lọ ìrìnàjò lọ sókè òkun, ọdún yìí, ọdún rẹ ni.
Ah, àmín, àmín.
I have a good news for you. Ìròyìn ayọ̀ ni mo mú wá o. Tó bá ti gbà á, ayọ̀ yẹn á wọlé tọ̀ wá.
Àmín.
Ọdún yìí, lórúkọ Jésù, wàá jẹ́rìí ságbára Ọlọ́run.
Àmín Jésù. Bàbá, ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa fò ní ìṣẹ̀lẹ̀.
Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu.
Kábíyèsí.
Mo nawọ́ ìyanu yìí sí gbogbo àgbáyé, sí gbogbo ojú tó ń wò mí. Olúwa, dáwọ́lé wọn.
Àmín.
Dáwọ́lé wọn.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run Olódùmarè nínú year 2023, ó yá, kó jáde fún yín.
Àmín.
Kó ṣiṣẹ́ fún yín.
Àmín.
Kó gbé yín lékè.
Àmín.
Kó ṣẹ́gun fún yín.
Àmín.
Kó ràn yín lọ́wọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. 08034738793 àti bẹ́ẹ̀ àti ọ̀dà bàbá wòlíì ní ẹ máa pọ̀ báyìí báyìí sórí nọ́mbà wọn tọ̀. Ǹjẹ́ ní ọkọ̀ akéde ètò mi àti àwọn tó ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún gbà mí lórí ètò fún tètò ní ìfún dágbére pé ní ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹni pé wọ́n jọra wọn. Michael Olùgbòde ló kọ́ ọmọ tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹkú kalẹ̀, ẹ̀sìn kó ibẹ̀ kọ́ ní tuntun ló kọ́ bàbá, ló kọ́ mi, ló kọ́ olùkábílẹ̀ mi dágbére fún wa wípé ní òdòjọ́ mẹ́jọ, ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22, 23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV.
Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.